Agbára Ọlọ́run.
Ní agbára Ọlọ́run.
Títóbi Ànábì.
Wọlá bí tóbi Ànábì.
Sallallahu alaihi wasallam.
Wọlá bí tóbi bọ́lọ̀ ń ṣe tó.
Ọlọ́run ní gba ìwà náà lọ́wọ́.
Ọlọ́run ní gbà wá lọ́wọ́ bàbá ìmáàmù.
Ọlọ́run ní gbà.
Ìwà tẹ́ẹ̀sì wù Ọlọ́run ní gbà lọ yín. Bàbá rẹ̀ ní kẹ́ni.
Tààrí èèyàn kéèyàn.
Tààrẹ yàn kéèyàn. Láti inú òkè. Àbí wọ́n fi abẹ gbà á ni.
Wọ́n bá ní ìmáàmù wa tọ́.
Bàbá ní ìmáàmù àtọ́lẹ́à.
Kò ní rí ṣe.
Kò ní rí ṣe.
Kò ní rí ṣe.
Kò ní rí ṣe.
Gbogbo ṣíṣe dáadáa ìmáàmù.
Gbogbo ṣe dáadáa ìmáàmù.
Lágbára Ọlọ́run èyí ń tọ̀ ní oṣù.
Ẹ̀yìn rẹ̀ ni a máa ṣe wọ́n. Ọlọ́run bàbá yára wájú Ọlọ́run. Ọlọ́run bàbá yára wájú Ọlọ́run. Ọlọ́run bàbá yára wájú Ọlọ́run. Ọlọ́run gba àwọn tó ṣe wọ́n kalẹ̀. Tí wọ́n bàbọ̀ ṣíṣe. Tí wọ́n bàbọ̀ ṣíṣe. Títí náà fi jẹ́ inú wa wọn.
Gbogbo ìgbésí ayé tí ìmáàmù tọ́ lé ó lò.
Gbogbo ìgbésẹ̀ tí ìmáàmù àtọ́lẹ̀ ó máa lò.
Nínú ẹ̀mí gígùn wọn.
Nínú ẹ̀mí gígùn wọn máa lò. Nínú àlàáfíà. Nínú ẹ̀mí gígùn.
Ìfọ̀kànbalẹ̀.
Ìfọ̀kànbalẹ̀. Ni wọ́n fi lò ó.
Gbogbo ìgbà tí wọ́n wà wé láwà nínú.
Gbogbo ìgbà tí wọ́n bá wé láwà nínú.
Ní agbára Ọlọ́run.
Ní agbára Ọlọ́run.
Dájọ́ sọ́nà.
Àti dájọ́.
Ìjọ náà.
Ìjọ náà.
Àkùdébò ní wọ̀.
Àbúrẹ́gbò ní wọ̀. Àbúrẹ́gbò ní wọ̀. Àbúrẹ́gbò ní wọ̀. Ọlá tóbi Al-Qur'an.
Ọlọ́run kò bá Al-Kùránì ṣe tóbi tó.
Al-Qur'an ṣe tó.
Ọlọ́run gbé yín ga.
Ọlọ́run gbé yín ga. Ìmáàmù Kọ́lá.
Ẹ ga.
Bàbá rẹ̀ ga. Ẹ máa ga sí. Ẹ máa ga sí. Ẹ máa ga sí.
Ẹ wà máa dán.
Ẹ máa dán.
Ẹ máa yọ̀tọ̀ mi.
Ẹ máa yọ̀tọ̀ mi.
Àlùbáríkà yín.
Àlùbáríkà yín.
Wọ́ọ̀kùn.
Kò ní wọ́ọ̀kùn.
Ọlọ́run láyé àti bàbá.
Ọlọ́run láyé àti bàbá.
Bàbá jẹ́ láyé lára.
Bàbá jẹ́ láyé lára.
Ìyá náà tó jẹ́ láyé lára.
Ìyá náà jẹ́ láyé lára. Sọ tiẹ̀ náà gbà. Níbo ni ayé lára?
Àwọn ẹ̀kí wà. Àwọn ẹ̀kí wà. Ilé náà ni.
Àyè wa dà.
Bàbá Ayílára òkè àgbẹ̀dẹ.
Bàbá jẹ́ lára òkè àgbẹ̀dẹ.
Ayílára òkè àgbẹ̀dẹ.
Ìyá náà jẹ́ lára òkè àgbẹ̀dẹ.
Tí wọ́n tọ́ pé Ọlọ́run àdúpẹ́.
Ọpẹ́ ìyá wa Ọlọ́run. Ọ̀gá bá ṣe àkàkọ́. Ọpẹ́ wa Ọlọ́run àdúpẹ́.
Ẹgbẹ́ ṣe á.
Bàbá àgbàlá ilá.
Gbogbo àwọn bàbá.
Ẹgbẹ́ àwọn bàbá.
Gbogbo àwọn bàbá.
Gbogbo àwọn bàbá.
Tí wọ́n ṣe gbogbo wa kalẹ̀.
Ẹsẹ̀ gbogbo wa kalẹ̀.
Ní tí wọ́n fi kalẹ̀.
Ìtẹ́ fi kalẹ̀.
Tí ó bàjẹ́.
Tí ó bàjẹ́.
Iná látúndé báyìí.
Iná ládé báyìí o.
Ẹni Ọlọ́run yàn.
Ẹni Ọlọ́run yàn.
Wàláhì ló dé bẹ́ẹ̀.
Inú dé bẹ́ẹ̀.
Mo wà nínú àwọn tí wọ́n bá ìmáàmù dùn.
Wọ́n láwọn bẹ́ẹ̀ náà tọ́jọ́ ìmáàmù tó ní sẹ́wù.
Àmọ́ gbà tọ́lọ̀ ti wá tó Láti sàtíà rẹ̀.
Bàbá nígbà tọ́lọ́ ń tó. Láti sàtíà rẹ̀.
Kí ló dé káà ní gbà fún?
Kí ló tà nígbà fọlọ́run? Kágbà náà ní àgbà fọlọ́run. Kádàrá lọ́wọ́ kò dé kọ̀
Bàbá ìmáàmù ni. Bàbá ìmáàmù ni. Gbogbo tí ń jẹ́ ọ̀rọ̀ yẹn.
Kàkà pàtì. Bàbá ní Ọlọ́run kọ́rù.
Ẹ wà bá wí pé ikú ò gbọ́dọ̀ pa fún wa.
Ikú ò gbọ́dọ̀ pa fún wa.
Àrùn ò gbọ́dọ̀ ṣe fún wa.
Àrùn ò gbọ́dọ̀ ṣe fún wa.
Ìmáàmù Tọ́lé Àmàrẹ́ o.
Ikú ò gbọ́dọ̀ pa fún wa.
Ẹ bá ṣe ámínà. Àwọn ìyá wa gbọ́dọ̀ ṣàdúrà.
Bàbá ní ẹjẹ́ ń ṣe ámínà. Bàbá ní ẹjẹ́ ń ṣe ámínà. Bàbá ní ọpẹ́ ní kò ní. Bàbá lọ́wọ́ kankan.
Káwọn bàbá ìyàwó tó dáa.
Àwọn ìyàwó tó dáa.
Bá ti ń wí.
Bàbá ní bàbá ṣe ń wí. Ẹ máa wí bẹ́ẹ̀.